Ọ̀rẹ́ mi, a kú ìnáwó ni ó jàre, àwa nìyẹn. Ah ah, ó mà wá ga, wo bí ikùn ẹ yìí ṣe tóbi. Tó ti bímọ tó ti pọ́dún 2, kí ló ṣẹlẹ̀? Ṣé ó máa ń jẹun alẹ́ pẹ́ ni? Ọ̀rẹ́, ó rí mi báyìí, mi mọ ohun tí mo lè. Ẹ, oúnjẹ alẹ́ tó máa ń pẹ́ kó tó jẹ yẹn náà pẹ̀lú. Torí ó sọ fún mi pé ó máa ń nífẹ̀ẹ́ sí kó máa jẹ oúnjẹ alẹ́ pẹ́. Ṣé wàá rí wá ní kankan? Ṣé o mọ nǹkan tó pè ní chia seed? Chia seed. Chia seed. Ah, mo ti mọ̀ ọ́ pé tí mo mọ̀. Ṣé o rí kíní yẹn? Wà á rí ní store. Tó bá wá rí ní store, tó bá jẹ́ pé bóyá ìgbà tó bá lọ sí Nàìjíríà, ṣé àwọn àbókí tó máa ń ta kànáfùrù nǹkan kan yẹn, ìwọ ṣáà sọ fún wọn pé chia seed ló fẹ́ rà. Tó bá ti fún ẹ, mú ṣíbí méjì ẹ̀, kó dà sínú cup, kó soak ẹ̀ láti alẹ́ di àárọ̀ ọjọ́ kejì. Tó bá di ìrọ̀lẹ́ ọjọ́ kejì tó ti fẹ́ kí bí 24 hours ni o, á lè ti toró sínú cup yẹn dáadáa. Di sẹ́gbẹ̀ẹ́ kan. Mú pineapple níwọ̀nba kó gé wẹ́lẹ́wẹ́lẹ́, àtòun àti apple tá à ń jẹ, gé ẹ̀ náà wẹ́lẹ́wẹ́lẹ́, kó dà sínú blender, kó wá mú ọsàn wẹ́wẹ́ ìlàjì tí tó fún sínú ẹ̀. Orí chia seed tó ti soak láti alẹ́ àná yẹn, dà sínú ẹ̀, kó wá blend ẹ̀ papọ̀. Jọ̀ọ́ ọ̀rẹ́, ṣáà máa mú ní ẹ̀ẹ̀mẹta láàárín ọ̀sẹ̀. O lè mú láàárọ̀ kùtùkùtù tó máa jáde, o dẹ̀ lè mú bóyá kó tó sùn lálẹ́. Máa ṣe léraléra ni o. Kì í ṣe tó máa ṣe láàárín ọjọ́ 2 tó máa ní à kò ṣiṣẹ́. Máa ṣe léraléra. Bó bá ṣe wá ṣe náà, ìwọ náà máa wo ìyàtọ̀ ẹ̀ nínú ikùn ẹ̀. Lóòótọ́ ọ̀rẹ́ mi, àbí dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Tó bá dẹ̀ ṣe wá ṣe ń lò náà, oúnjẹ alẹ́ tó ń pẹ́ jẹ, dín ọwọ́ ẹ̀ kù. Alẹ́ báyìí, tó bá jẹ́ pé bí orí kùn tèmi ni, tó bá jẹ́ pé bí tèmi báyìí ni, alẹ́ báyìí tí n bá ti jẹun ní nǹkan bí aago 6, ebi máa ń pa mí ní nǹkan bí aago 9 gbà mí àbí aago 10. Èso ni mo máa ń jẹ, tàbí kí n jẹ cashew nut bí mélòó kan mo ti wà pa. Ẹ̀ẹ́n, ó da ọ̀rẹ́ mi, ó ṣe ó dá o.